أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
Sọ ọmọ bẹ́ẹ̀.
بسم الله الرحمن الرحيم.
Náà.
ويا قوم ما لي أدعوكم إلى النجاة.
Ẹ Isikilu wa ń sọ fún wa pé ẹ̀yin ìjọ mi, máa lè èsè àdìrúnkùnmù ìlànà jáàtì èpè yín lọ bí wípé kẹ wá là kẹ má sọnù. Kúnà ní ìlànà ẹ̀yin wá ń pè mí lọ bí kí n wá wọná kí n kó sínú náà.
يدعونني لأكفر بالله.
Ẹ fẹ́ kí n máa ṣẹbọ pẹ̀lú Ọlọ́run ni.
وأشرك به.
Kí n sì máa ṣaláìmoore máa ṣẹbọ pẹ̀lú Ọlọ́run tó dá mi.
وليس لي به علم.
Èyí tí ìnímọ̀ kankan nípa rẹ̀ bẹ́ẹ̀.
وأنا أدعوكم إلى العزيز.
Èmi sì ń pè yín lọ sọ́dọ̀ Ọlọ́run ọba, ọba pàtàkì, ọba aláforíjì.
لا جرم.
Kò lájàrámà, kò sí ń tọ́jọ́jú ń bẹ̀.
أن ما تدعونني إليه.
Èyí tẹ́ ń pè mí lọ síbẹ̀ yìí.
ليس له دعوة في الدنيا.
Kò ní agbára kankan láyé, laysa lahu quwwatun fi dunya. Kò lágbára kan láyé bẹ́ẹ̀ pé kò lè dáhùn. Bọ́bá ìdàlùkìyàmà kò lágbára kankan tí ó sà. Ọlọ́run ọba alágbára lèmi ń sìn.
وأن مردنا إلى الله.
Ọ̀dọ̀ Ọlọ́run ni gbogbo wọn padà sí.
وأن المسرفين هم أصحاب النار.
Àwọn tó bá sọ aláyàkókò nàkí sọ́lọ́run, ẹni náà ni wọ́n padà jẹ́.
فستذكرون ما أقول لكم.
Fasatazkuruna ma aqulu lakum. Ẹ padà rántí tí ń sọ fún yín tó bá yá, àmọ́ ọjọ́ tẹ́ bá rántí tí ń sọ yìí, ọjọ́ ó ti lọ níjọ́ náà. Wa ufawwidu amri ila Allah. Mo wá fi ọ̀rọ̀ tèmi tì sọ́dọ̀ Ọlọ́run, èmi di mùsùlùmí.
إن الله
Basirun bil ibad. Ọlọ́run ọba mi basirun bil ibad, òun lórí náà rí ẹrú rẹ o. Mo sọ fún yín o, mo sọ fún yín o, mo sọ fún yín o, mo sọ bẹ́ẹ̀ níbi tó dérùn ni èwo lọ́wọ́ kẹlẹ́ yẹ.
فوقاه الله سيئات ما مكروا.
Ọlọ́run wá sọ níbi gbogbo aburú tí wọ́n pa létè kalẹ̀ fún un.
وحاق بآل فرعون سوء العذاب.
Ìyà tó burúkú ló padà wá jẹ ara lè Fìràwọ́nà ń bọ̀ wá. Ọ̀rọ̀ tí àwọn ẹ padà síbi Suratu Tọ́ha. Mo ti láà máa jáde nínú súra kan bọ́ sí súra kan ni. A padà dé Suratu Yunusa, a sì padà dé Suratu Maida. Ẹ máa palẹ̀ máa wọ́n yín kalẹ̀. Ẹ wòye súra tá a ti ń kan ọ̀rọ̀ Anábì Musa tá a ń so pọ̀ mọ́ra wọn láti Suratu Hud àbí láti ń so káàkiri bọ̀ wá. A tún padà sí Suratu Tọ́ha báyìí. Suratu Tọ́ha náà, ìgbà tí fàájìmí ń kaidakum thumma atu sọ̀fà ẹ̀rí ni.
فأجمعوا كيدكم.
Èwo ló ṣáájú ẹ̀?
قالوا إن هذان لساحران.
Fàráúnà wá ń sọ lẹ́yìn ìgbà tí Síkìlù sọ̀rọ̀ tán, ìwá ń sọ fáwọn ìjọ rẹ̀ wípé in hadhani, àwọn ọkùnrin méjì tí wọ́n dúró yìí, èyí ń Musa àti Haruna, ìwá ń nawọ́ sáwọn ìjọ pé ẹ wá àwọn ọmọkùnrin méjì tí wọ́n dúró yìí o.
لساحران.
Òpìdán lásán ni wọ́n, onídán onímẹ́rẹ́kù ni wọ́n o, onídán ni wọ́n.
يريدان أن يخرجاكم من أرضكم.
Wọ́n fẹ́ lé yín kúrò nílùú Masari ní tí wọ́n gbé wá nù ni pẹ̀lú dán tí ń bẹ lọ́wọ́ wọn wáyé fẹ́ hábà àbítọ́rí kọtí kọmọlé mùsùlá. Tọ̀rí kọtí kọmọlé mùsùlá, ojú ọ̀nà tí a gbé kalẹ̀ fún yín táwọn bàbá wa ti ń lò, tí bàbá bàbá wa ti ń lò, táwọn bàbá ńlá bàbá wa tí wọ́n gbé kalẹ̀ tá à ń tọ̀, ó fẹ́ pa ojú ọ̀nà nìrẹ́, ó wá fẹ́ gbé ojú ọ̀nà kan wá nígbà náà ọba kan ráhùn ní nǹkan kan, ó fẹ́ fi idán ọwọ́ rẹ̀, ó fẹ́ pa ìṣẹ̀ṣe baba ńlá bàbá wa, ó fẹ́ parẹ́. Fìràwọ̀nà sọ bẹ́ẹ̀ fáwọn jẹ́.
فأجمعوا كيدكم.
Sọ́wọ́n ló kú àbí? Fàájì mi ń kaidakum. Fìràwọ̀nà wọn sọ wípé gbogbo yín pátá, ẹ pé gbogbo àwọn tí ń jáwọn òpìdán wá nínú ìlú Mọ́sárì.
Wọ́n wá pè gbogbo wọn wá. Ọlẹ́yìn onídán, ìwọ ọ̀gá onídán, ìwọ gbákejì àti gbogbo ẹ̀yin ọmọ kéékèèké onídán, ájìmí kẹ̀yìdà kọ́. Wọn kálukú ọ̀pálẹ̀ máa ti ń bẹ lọ́wọ́ rẹ̀ kókó wá.
ثم أتوا
Zọmọ tún sọ fà ẹ wá jí àtò dáadáa, gbogbo yín ẹ tò. Ọjọ́ zina àyẹ̀bẹ̀kọ́, ọjọ́ zina ni ọjọ́ ọdún lọ́jọ́ náà. Ó wá ní kí gbogbo wọn tò.
وقد أفلح اليوم من استعلى.
Ẹni ọba ń wíìnì lónìí, àfúláhàlì yàwó ó ń tọ̀hún jèrè. Níbi àyà kan, àyà ń sọ wípé àwọn òpìdán àwọn ń bi Fìràwọ́nà léèrè wípé kábíyèsí ó ní àfiyèsí ó ní nà ṣé tá a bá ń wíìnì Musa sá lẹ́bùn tá a gbà? Ẹ gbọ́, ọlẹ́ lẹ́bùn. Ó ní gbogbo yín ẹ̀dì minal muqarrabin, ẹ̀dẹ̀ni tí ó wà ní ẹni tá a fi sẹ́gbẹ̀ẹ́ ọ̀la, a fi wọ́ joyè báyìí, ìwọ joyè báyìí, ìwọ joyè báyìí, a fún yín lóye tó dánú ìlú táyọ̀ ọmọ pé yín náà wáyé tẹ́ ẹ báyìí lè wí ní Musa. Ọwọ́ ní kó kó gbogbo ìdá wa wá kí gbogbo wọn wá tó. Faqad afla al-yawma man ista'ala, ẹni ọba wí nínú yín àti Musa, òun ni ó jèrè. Mo fẹ́ yiri tí ń bẹ lọ́wọ́ rẹ̀ gan n tó ń gbé mo fẹ́ mọ sọlọ́run lọ́rán olóòótọ́ àbí wọ́n lọ́rán rẹ̀, ṣé fẹ́ẹ̀kì ni àbóríjìnà àrípọ̀ tẹ́sì ẹ̀ lójú wa lóòótọ́, ó dejò ṣègbè tí ń ṣe báyìí, a máa fẹ́ mọ̀ sójú tiwa lọ, torí wípé irú ọ̀pá tí Musa jùlẹ̀ ejò tó dàrún, irú ejò ní náà ni àtàwọn nǹkan tọ́jọ bẹ́ẹ̀ náà ni idán tó gbajúmọ̀ lásìkò Fìràwọ̀nà.
قالوا يا موسى.
Kọ́lù ya Musa, wọ́n wá ń sọ fún Musa.
إما
Ń bọ̀ kíní kan yawmu zinati, ẹ̀rí yawmu zina ni wàá ń yùsára náà sọ̀dọ̀ ha. Ó gbé látòkè tẹ́lẹ̀ ni.
موعدكم يوم الزينة.
Ó gbé látòkè tẹ́lẹ̀ tẹ́lẹ̀, èwo ló ń bẹ lókè rẹ̀?
قال ولقد أريناه آياتنا كلها.
Àti gbogbo àmì wa hàn Fìràwọ́nà.
فكذب وأبى.
Ó lóun ọ̀fẹ́ àmì Ọlọ́run.
قال أجئتنا لتخرجنا
Ṣé wọ́n Musa ọfẹ́ fi dán rẹ lé wa kó nùlù ni?
فلنأتينك بسحر مثله.
Tí kíní ni ń wí tí tọ́ ha ní sọ. Bàlánà ti yá nẹ́ka bí sí irin mísìlì, á mú idán tó ju náà lọ wá fún ọ.
فاجعل بيننا وبينك موعدا.
Ẹ fi ọ̀rá pé ìgbé Al-Kùránì lọ́wọ́ ẹ fi gbogbo ohun tí ń wí ẹ̀yin lẹ́ ń kà. Bàlánà ti yá nẹ́ka wà baynaka maw'i. Ìwọ Musa, ìwọ gan ni o mú ọjọ́ ẹ̀hìn tí wọ́n fẹ́ tí ń lọ́nu rẹ̀. Wọ́n ní ń bọ̀ farabalẹ̀. Ó ní kí Musa ọmọjọ́ fún rẹ̀, mú ọjọ́ tá a pàdé. Ó ní kó mú ọjọ́ tó bá wù, mọ́jọ́ tó bá wù ọ́ kí gbogbo òpìdán wá pàdé rẹ̀. Lánà kò lífòwú náhánù.
نحن.
Àwa ò ní yapa ọjọ́ náà, a ní sá wàlá áńtà. Ìwọ náà fara ọmọ yóò ọ gbọ́ kéwúyé jáde, ọ farabalẹ̀ násì ọ̀nà ọ̀nàsì bí gbàgbà tí mo fẹ́ tú kéwú. Fàjálì baynaka wà baynana wà baynaka maw'idan, fi sáàrin wa jẹ́ àjọ fi àdéhùn kalẹ̀ lónìí, kásàdéhùn ó ti yé báwọn maw'idan lan nukhlifahu nahanu, àwa ò ní yapa àdéhùn ọjọ́ tó o bá ní àpàdé, wàlá àǹtà, wọn náà sì ní yapa àdéhùn, àmọ́ bí a fẹ́ ká dúró sí ni màkánà sùwà, àyè táwọn èèyàn sùjọ síbẹ̀ sùwà ọ̀gbọ́.
Táwọn yóò sùn wá.
Àyè táwọn èèyàn sùwà, táwọn èèyàn pọ̀ sí màkánà sùwà, àyè táwọn èèyàn sùwà síbẹ̀.
Táà ní ti súra wa.
Àwa ní súra wa ń bẹ̀, àwọn èèyàn wà lọ súwà, òun ní sùwà òun táwọn èèyàn lọ súwà, ìtumọ̀ sùwà nù Lárúbáwá ni gbogbo wa lọ súwà, òun nù ní màkánà sùwà, ọjọ́ fíìdì tí èrò ọ̀pọ̀ táwọn èèyàn lọ iná ló pè tó Lárúbáwá ní súwà. Alẹ́ Musa wá ń pè máa ń dòkó àdéhùn tí mo fẹ́ mú, ọjọ́ tí mo fún yín yá ó mú zinati, ọjọ́ ọdún ní ọ̀jẹ́, ọjọ́ táwọn èèyàn ní lọ bí iṣẹ́, tí ò ní sọ́jà, tí ò ní ṣe ọjọ́ ọdún, wọ́n bí ọjọ́ dé kan tó ń ṣe dé tí gbogbo òlu tó ń kálukú ọwà òkè, tí ò sí pé nìkan lọ jà, nìkan lọ bì kankan, ó ti bá tẹ́rù ọ̀pọ̀ dáadáa. Musa lọ́jọ́ òun lèmi fẹ́ mú wàá yùn sára náà sòdò ha. Àárọ̀ ní ẹ̀sìn jọ jẹ́.
Ẹ má jẹ́ ọjọ́ sàn án tó rùn ó mu yanyanyan táwọn èèyàn máa wá sá torí wọn fẹ́ káwọn èèyàn ó rí fíìmù.
Fatawalla Fir'aun.
Fatawalla Firaun. Firaun bá yẹ̀yìn padà, ó wọlé lọ. Musa náà lọlé. Fàjámà kẹ́ìdá ó sọ́màtà. Fàjámà kẹ́ìdá ó. Firaun náà wá kó gbogbo ète rẹ̀, ó wá kó jọ, ó wọnú ilé, ó ṣàṣàrò ète àtọgbọ́n tí ó lò, ó lò dùnmàtà. Ní Firaun náà bá dé, ọba jáde lọ́jọ́ zina.
Qala lahum Musa waylakum.
Musa ń sọ fún wọn wípé wáyé kún ẹgbẹ́ yìí. Ìgbà tí wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀, gbogbo wọn ti pé, gbogbo ìta ti pé, ojú ti pé, kò sẹ́kẹ̀ nìkan nulẹ̀. Kọ́dà ẹni tó lọ́mọ gbọ́mọ lọ́wọ́ pé wọ́n náà wà lọ lè wòran lónìí. Wọ́n ní Musa àtàwọn onídán, wọ́n ní wọ́n fẹ́ ṣe dìbéètì.
Waylakum.
Táwa lè ṣe dìbéètì lónìí?
Waylakum.
Táwa ní táyà ṣe dìbéètì?
Waylakum.
Ṣé ń tọ́lọ̀ ọ̀nà wa là ń jẹ́ ipò tá a ṣe ìwé táwa àfọlọ́run síbẹ̀ pé táwa ní Ọlọ́run ò ní disappoint wa. Ọlọ́run tí ò bá ọ lọ tó ní ò ní disappoint rẹ̀. Ọlọ́run ní máa bá àwọn òjíṣẹ́ lọ, àmójíṣẹ́ tí ó bá jẹ́ pọ́lọ́run ní jíṣẹ́ fún, tí ń jíṣẹ́ fáyé àbí ń jíṣẹ́ fún, Ọlọ́run ò ní bá lọ.
Waylakum.
Gbogbo àwọn jòkó, Fìdáwọ́n náà jòkó, àwọn olórí ẹ̀ jòkó, gbogbo wọn jòkó báyìí, àwọn ọmọ ẹ̀ náà jòkó lẹ̀, gbogbo àwọn èèyàn ńláńlá lù, gbogbo wọn pọ̀. Wọn pé Musa wa ní waylakum, ó tún wá náà wọn kò bó kò pé waylakum, ègbé gbogbo yín.
La taftaru ala Allahi kadhiba.
Ẹ má parọ́ mọ́lọ́run má gbogbo nǹkan okùn kankan tẹ́ ẹ kó lọ́wọ́ yìí, eléyìí èso ẹ̀pọ́lọ́run ló fún yín, Èṣù ló fún yín.
Fayusitakum bi'adhabin.
Tẹ́ bá parọ́ mọ́lọ́run, abẹ́ ń pe Ọlọ́run nírọ́, abẹ́ ń parọ́ mọ́lọ́run, àbí tí mo gbé wáyé ní kí èso Ọlọ́run lọ́rùn mi, fáyọsì ìtakùn bí àzàbí yóò lọ ìyà máa yín lọ́rùn tí ó fi wọ́ yín.
Wa qad khaba man iftara.
Gbogbo ẹni tí bá ń parọ́ mọ́lọ́run, tí ń dáadáa parọ́ mọ́lọ́run, tọ̀hún ti pòfo.
Fatanaza'u amrahum bainahum.
Fatanaza'u amrahum bainahum. Àwọn onídán wọ́n wá kóra àwọn akẹ́kọ̀ọ́ kábíyèsí ẹjọ́ fún àṣẹjú méjì abẹ́sáré sàṣàrò náà, eléyìí dán, ọ̀yà ọ̀yà máa bọ̀ wá abọ́ rẹ̀, kíní kan ògún ṣe kíní kan, ẹ máa bọ̀. Wọ́n wá kóra wọn sẹ́gbẹ̀ẹ́ kan. Musa sì jòkó tó ń wò wọ́n báyìí pẹ̀lú ọ̀pá rẹ̀ tí ń bẹ lọ́wọ́ ẹ̀ wá àzáró nàìjíríà, wọ́n lè sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́, wọ́n bára wọn sọ̀rọ̀.
Qalu.
Ètò wọn padà wá sọ ni wípé
Inna hadhani lasahirani.
Ibi tá a wá dé, ibi tá a ti kú lẹ, inna hadha lasahirani, tẹ̀rọ àwọn méjèèjì ń òpìdán òpìdán làwọn méjèèjì náà. Yuridani an yukhrijakum min ardikum bisirihima. Wọ́n fẹ́ fi idán tí ń bẹ lọ́wọ́ tí wọ́n fẹ́ fi lé gbogbo ìlú yìí, wọ́n kó wọn kó sọ gbogbo àwọn ìlú yìí, kó sọ wọn di ẹ̀sìn rẹ̀ àyè ẹ̀kọ́, àbí kó kó wọn kó lu, kó kó wọn sá lọ. Wàyẹ sáhàbá bìtọ̀rì kátó kò mọ́lẹ̀
المثلى.
Ní wọ́n padà sọ fún ìlànà nù pé eléyìí fẹ́ yí ìlànà bàbá wa padà nù ni.
فأجمعوا كيدكم، فأجمعوا كيدكم.
Fàájì mi wú kẹ́yìdà kó ní fìlà ọ̀nà bá ní ọ̀tọ̀ yá ọ̀yá, ẹ kó nǹkan jáde, ẹ máa kó nǹkan jáde. Tó máa tún sọ̀fà ọ̀yà ẹ bọ́ sí gbangba ebi fíìdì lọ́fẹ̀ẹ́ yìí, èsì ẹ̀yọ́ ń dán ẹ tún sáré.
وقد
Èsì tá tún mìdí ẹ̀yìn, kí ló dé? Àní ẹ kó nǹkan jáde, pàrọ̀ tiẹ̀ ń kọ́, òǹdè tiẹ̀ ń kọ́, ìgbádìí rẹ̀ ń kọ́. Wọ́n wá ń pera, wọ́n wá ń pe gbogbo wọn, wọ́n kálukú wá jáde, wọ́n wá sẹ́ẹ̀tì ara wa. Nígbà wọn sẹ́ẹ̀tì wọn ní fàkọ́dé àfúlà àlìyá ọmọdé sàálà. Ẹ̀ ṣe wá kọ̀nẹ́tì mi padà látẹ̀yìn lónìí. Fàkọ́dé àfúlà àlìyá ọmọdé sàálà, ẹni bá wí lónìí yóò jèrè nù yín. Fìdáwọ́n náà ti promise wọn fún wọn ṣe nǹkan fún wọn, ó lóun wọn kọ́lé fún gbogbo wọn, òun ó sì fún wọn lẹ́sìn, òun ó sì gbé wọn sípò ńlá, ẹni bá wí ni.
قالوا يا موسى.
Làwọn onídán ni wọ́n wá sọ̀rọ̀ jáde wípé yá Musa, ọ̀gá wọn bá ń gbé ìwọ Musa, ìmá à ń tún lè kíyà, ṣé wọ́n lọ́kọ̀ ju idá ọ̀wọ́ tiẹ̀ lẹ́ni? Wọ́n ìmá ànákúnà awwala man alqi, wọ́n ìmá ànákúnà awwala man alqi, àbáwọn ni kákọ́ ju tiwa kalẹ̀. Wọ́n wí bẹ́ẹ̀. Ṣe mọ̀ pé lọ́dọ̀ wọn idán ni wọ́n ń pe ti Musa, tí wọ́n sì ní dán mùjísà ní ti Musa. Ìyàtọ̀ tí ń bẹ láàrin dán, mùjísà àti karama, ìyàtọ̀ náà ni wípé idán ṣe mùjísà, ànábì Ọlọ́run ló ní.
عليهم الصلاة والسلام.
Ọlọ́run gan ní pàfọ́ọ̀mù ẹ̀ lọ́wọ́ wọn.
Ẹ gbọ́.
Akramakumullah.
Ànábì lónìí, Ọlọ́run gẹ́gẹ́ ní pàfọ́ọ̀mù miracle yẹn látọ̀dọ̀ ara ẹ̀. Ó ti yé karama àwọn wòlíì Ọlọ́run ló ní àwọn ẹ̀sà ànábì. Ọlọ́run fúnra ẹ̀ ní pàfọ́ọ̀mù miracle látọ̀dọ̀ wọn.
Akramakumullah.
Àmọ́ idán àṣíhìrù, ó ti yé báwọn, látọ̀dọ̀ àwọn kèfèrí, àwọn tí ọmọ Ọlọ́run, àwọn oògùn ni wọ́n fi àwọn po oògùn pọ̀ ni. Miracle ẹ̀ karama ọ̀wọ́rọ̀ lóògùn ọ̀gbọ́.
Akramakumullah.
Ẹ̀ kí ló kọ ẹ̀? Mòjísà náà ní lóògùn nú, àmọ́ lè lóòkọ Ọlọ́run nú. Ìyẹn lè sa ókọ Ọlọ́run kó di karama, kó o pe ókọ Ọlọ́run ní sìnkú ní kójú ọ̀rọ̀ kó sì rọ̀, karama ni, toró kọ Ọlọ́run ló pe. Àtọ́ àti nípa ọba ń po ọkọ èṣù, àbó òpó ń kọ nǹkan míì lẹ́yìn Ọlọ́run, ọ̀gbọ́, àbó ń pe ọ̀rọ̀ tí gbénu lédè tí kò yúnmú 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 yúnmú, gbogbo ẹ̀yìn kìíní kẹ́ńdé ẹ̀yìn kìíní kan koríko kìíní, ẹ sá pé gbogbo wọn jọ, ẹ wá pè wọn jọ, àwọn yìí wọn wá dáhùn, torí ikhwanu shayatin làwọn, ọmọ ẹ̀yà èṣù làwọn. Tẹ́ ẹ bá pe àwọn jáde tí wọ́n bá pàfọ́ọ̀mù miracle kan, zihiru nìyún, ọ̀gbọ́, gbogbo ẹni yòówù láyé tó bá yẹ pé síhírù ti ṣe ìtànù lọ́ba mú lọ́wọ́ láàyò fùlíwù, ó ń tọ̀ ń kò lè gèlè.
Masha Allah.
Kò lè jèrè. Idán òní onídán òní jèrè. Òun lọ́fà gbogbo ẹni tí bá máa pa idán wọn èní lárí.
Insha Allah.
Ẹ máa gbogbo àwọn tí máa pa fọ́ọ̀mù mẹ́rẹ́kù ní oògùn, wọn máa padán, wọn èní lárí, torí pé ṣèitánì tí ń fún wọn ní dán yẹn, ó ní tó fẹ́ gbà lọ́wọ́ ẹ̀, bí kò màmí ọmọ jẹ èèyàn, bí kò bí dídì rẹ̀ lọ́mọ, bí kò ń gẹ kátó rẹ̀ ọmọ pọ́n káti jẹ àti mu rẹ̀ ó le, yóò sì ní idán lọ́wọ́ tí ó sì máa padán lóòótọ́. Àmọ́ tó wáyé pé karama ni, gbogbo àfa àtọ́lọ́run bá fún ní karama, tó dín karama wò, gbogbo ntọ́lọ́run dá pátá yóò máa darí sọ́dọ̀ rẹ̀, tó wọ́n máa pọ́ lọ́run bẹ lọ́dọ̀ rẹ̀ nù.
Masha Allah.
Masha Allah.
Bẹ́ẹ̀ làwọn ànábì Ọlọ́run, àwọn ànábì fi ka wọ́n fi mùjísà wíìnì ni. Àwọn ẹni Ọlọ́run, àwọn àfa, àwọn náà ń fi karama wíìnì ni. Àmọ́ onídẹ́kan ò lè fi dán wíìnì láyé.
Allah.
Ẹ gbúrò pé onídán kan wíìnì rí? Ẹ tí gbọ́ nínú ìsúrì pé òpìdán kan wá wíìnì rí, ó wá jẹjà kalẹ̀?
Kò sí.
Wọ́n èé jẹjà kalẹ̀.
Sì filẹ̀ fọmọ.
Wọ́n èé sì fi kèé sì sẹ́kù fọmọ. Karama máa sẹ́kù fọmọ, torí bàbá ó lo karama láyé, ó tún wá fi karama rẹ̀ bíúdì ọ̀la fọmọ ẹ̀. Irú ẹni ṣé Ádámù lò fún bàbá Lágége.
Masha Allah ta'ala anhu.
Karama ṣé Ádámù fi bíúdì wọn kalẹ̀, karama ni. Ọ̀nà wọn gbà fi karama bíúdì Mọ̀lánà Mudirul Markaz kalẹ̀.
Hafidhahullah.
Ẹ karama ni kí èèyàn kọ́ àwọn ẹgbẹ̀rún èèyàn ní kéwú, kí gbogbo wọn sì dèèyàn. Karama ni pé gbogbo ẹni tí mo kún kéwú ni kún wọn mọ kéwú, gbogbo wọn ni kún ó sì rí ìlò. Bẹ́ẹ̀ ni karama ni fún ẹni ọkọ ru Ṣéwù Yàyà ń kéwú, karama ni fún tó fi ayá pé ńgbà Ṣéwù Yàyà ń bẹ láyé, ṣé Àdámù náà ń bẹ láyé, ṣé ká Àdámù ń lo Èkó ń bẹ ni, Ṣéwù Yàyà sì mú lọ lọ́wọ́ fún wọn, Ṣéwù Yàyà sì ń ta lẹ́nu ńlọrin. Àwọn ará lọ lásìkò Ṣéwù Yàyà, wọn ọgbà pàáfà kan ju Ṣéwù Yàyà lọ. Ọgbọ́.
Hayyakumullah.
Ọgbọ́.
Oye bàbá.
Hayyakumullah.
Nígbà Ṣéwù Yàyà ń lò lọ́wọ́ ní èjì wọn, ní dèdè èjì wọn, yàtọ̀ fáwọn àáfà tó já àfa wọn, ní dèdè èjì Ṣéwù Yàyà ń gbà náà, kò sí èjì wọn kan tó lè wí pé òun tó Yàyà níjọ́ tí Yàyà ń lò lọ́wọ́. Ó wá já sí wípé ṣé Àdámù ń lo ìgbà, ń lo ayé lọ́wọ́, ọmọ kéwu rẹ̀ tọ́kọ́ náà tó ń lo ayé at the same time. Karama ni. Ọgbọ́, karama ni.
Hayyakumullah.
Tí kì bá já sí mọ̀lánà ṣé Yàyà tí Ádámù bá délẹ̀ yìí, ṣé Yàyà wà dúró lẹ́yìn wọn gẹ́gẹ́ lẹ́yìn àfa wọn, wà á jáná sí fáàfà wọn lára àlọ́rí tó ń wí pé á bí Yàyà ṣe tó yìí náà sóyìn tó gbà wípé àfa àwọn jù ú lọ. Karama nù. Karama ní irú kí ṣé Yàyà ó tó bí wọ́n ti tó òun lásìkò wọn, kí ṣé Ádámù wá délẹ̀ yìí, kí ṣé Yàyà tó máa wá jáná pé Yàyà bá ń wí. Karama ni.
Shahada.
Tí Ádámù ní wípé á Yàyà yìí náà kọ́ wá di fáàrí mi ń lọ ní lónìí yìí. Karama ni. Ẹni wá lè bíìdì ọmọ bẹ́ẹ̀ tó sì lámì bẹ́ẹ̀ lójú ara rẹ̀ bẹ́ẹ̀, karama ló ṣe wọn. Karama wọn yọ sẹ́kù sára ọmọ tiẹ̀ náà.
Masha Allah.
Òun lọ sẹ́kù sára babalágége tòní. Ẹ mọ ẹ̀yin tọrọ babalágége bá ń kọ́ lóyìí, ń kọ́ àwọn gan lóyìí. Babalágége tẹ́ ẹ̀ ń sọ yìí gan, ọ̀rọ̀ ogun gan kọ́ wọn lóyìí pé àpò lọ́lọ́run àti wá sí báyìí. Wọ́n bá wá rí i pé kò yí àwọn náà, inil hukmu illa lillah, ibi wọn padà dá padà sínú. Àmọ́ ntí bàbá wọn béèrè lọ́dọ̀ Ọlọ́run lọ́tà fún wọn, ntí ṣe Ádámù béèrè lọ́dọ̀ Ọlọ́run náà lọ́tà fún wọn.
Ló fún wa.
Allahu Akbar.
Torí kọ̀ọ̀kan ọmọ ọlọ́mọ ní nǹkan ọ̀nà wọn ní nǹkan lérí ń pé má gbérí.
Bóò lọ́mọ tí wọn ò ṣe wá níyọ kọ́ra yọ yọjọ ó ti yọjà tá lọ báyìí.
Masha Allah.
So ìyàtọ̀ tí ń bẹ láàrin dánù, ẹ má wá idán lọ, karama ni ẹ wá. Karama wá rè é wá pẹ̀lú kẹsìrátù ìbàdà wà kẹsìrátù azkar wà kẹsìrátù tìláwà wà kẹsìrátù siyam wà kẹsìrátù sadaka wà kẹsìrátù al-amali al-khairiyya, bí kí ẹ máa pè al-amali al-khairiyya. Ó ti báwọn aw a'malu al-khairat aw al-a'malu al-khairiyya. Ọwọ́ adé ládé pẹ̀lú níyàtú àníyàtú al-khalisah, àníyàn rí wá fi dé wọn ládé.
Masha Allah.
Gbogbo ẹni tó bá lè lò ó bẹ́ẹ̀ yóò dùn karama. Àmẹ́ni tí bá ń fi oògùn wa, idán ni ó máa jẹ́. Ọ̀gbọ́ ìyàtọ̀ dán náà nù. Idán òun já sí wípé ṣètánì lónìí, wọ́n sì máa pa nǹkan pọ̀ ni. Wọ́n pa ewé yìí pọ̀ mọ́tò ọ̀hún kìnnìkan, wọ́n àfi parọ́, wọ́n lè ju ewé, wọ́n lè ju kìnnìkan kan, wọ́n jógun sí àyín. Ó ti báwọn, wọ́n wá yọ ahọ́n káwọn oògùn lọ, oògùn sì ń bẹ lábẹ́ lápò rẹ̀. Tẹ́ báyìí ráyè yọ oògùn lápò ẹ̀, ahọ́n wò ní wọlé mọ́. Ìdánù ẹ gbọ́ bí à ń gé ahọ́n nínú kọ́ọ̀pù, kìnnìkan ń bẹ lápò ẹ̀. Bẹ́ẹ̀ ni bí à ń lè di wáyà transformer mú, kíní tí ń bẹ lápò rẹ̀, tọ́lọ̀ ń bá dé kéèyàn orí ẹni fa kíní yọ, yóò ti gan mọ́ nínú ọgbọ ìnà ìrú. Ọwọ́ afẹ́ sọ ọ́ di karama. Àáfàá mi náà mẹ́tọ́ pé oògùn ni, ọwọ́ afẹ́ gbé sọ́ńdà karama, yóò wá yíwọ́.
Yakumullah.
Irú ẹ̀ lèyí tó pé tójò bá fẹ́ràn ní ẹjọ́ kókò nírọ̀, wọ́n ti sọ fún mọ̀láyẹ́kà, mo sọ fún Mikael, ẹ wá gbọ́, mo sọ fún Mikaela, ẹjọ́ kó ẹ má ṣe mọ̀ lọ, òjò yóò nírọ̀. Tó bá rọ̀ ẹ ní ọ̀sán àfàmà kíní tó fi sápò òun àdó yẹn àti kíní ajá sẹ́rẹ́ àbí sọ́rọ́ èyí tó máa ń sẹ́rẹ́sẹ́rẹ́ tó fi sápò àtàwọn nǹkan kan tó fi ápò òun ló ti fọkàn sí tẹ́gẹ́tì báwọn, kí ni lọ́ fọkàn sí? Mikael ló sì máa wí pé ó nídìí pé káwọn ó mú òjò lọ́wọ́, òun ti ń sí òjò lọ́wọ́ ní tiẹ̀.
Àdó ò sí kọ̀ǹtúrò àwọn èèyàn.
Ọgbọ́n kò sí kọ̀ǹtù ẹ̀, àdó ò sí kọ̀ǹtù ẹ̀. Inú ìyá jòkó ẹni tí ó ṣe má dùn pé Annabi ya Muhammadu, Allahumma salli ala sayyidina Muhammadu gẹ́gẹ́ gúrúrú sásà òjò tó ìwọ tó fẹ́ tí òjò ọlọ́fẹ́ lo karama, kí ní bẹ lápò rẹ̀ tọ́lá wọn fi bàṣírí rẹ̀ tó ká ní wọ́n ṣe mọ́dúwà nábì, òjò èsì fẹ́ gbọ́ wà nábì.
Òjò sì lè gbọ́ wà ní. Allahu alaihi wasallam.
Òjò ń gbọ́ ya Rasulullah báyìí dáfà pé ká ìlú sí omi rẹ̀, òun yóò ń bá ànábì rọjẹ. Òjò wá dé wí, Ọlọ́run dójú ti inú torí wípé òun náà gbọ̀dọ̀ Ọlọ́run, ó fẹ́ fọlọ́run lékè, ó wá fi ṣe ìtánì sísàlẹ̀ lónìí. Sírètì ọ̀dọ̀ Ọlọ́run ní kàrámù ọmọ wa, bẹ́ẹ̀ ni mòjísà náà. Nígbà tí ó di wípé àwọn kìíní yìí kó ìdá wọn lọ́kọ̀ ju tiẹ̀ lẹ̀, àbáwọ̀ alákọ̀ọ́jú lẹ̀, èyí òun náà kan tó nù mọ̀sánjú ní ẹjọ́ tí kèfèrí bá ń sọ pé ìwọ àfa pitú rẹ káwò káì, wọ́n náà wà sọ pé wọ́n ní ọkọ̀ patú, wọ́n ṣe sùúrù. Àfọ́ ọ̀gbọ́dọ̀ sáré patú torí pé kàrámà ẹ̀kan náà lọ́lọ́run máa fi pọ̀nyàn lé. Oògùn lẹ́lẹ́ lo, ó lè lo oògùn náà kó pidán nìṣẹ́, kò tún pé kò tún pidán nígbà tó pé ṣe ìtánì ni. Àmọ́ tó bá pé kàrámà ni, ẹ̀kan náà lọ́lọ́run ó fi pọ́n ọ lé. Ìjọ tí ó bá ní fi kàrámà pọ́n ọ lé, kò ní gbé ọ pàdé ní tí ó challenge rẹ̀.
Masha Allah.
Ẹ gbọ́.
Akramakumullah. Kàrámì wá lera wọn.
Ó kè wá léra wọn o, ẹ̀kan ní ẹ̀kún ọlé o. Ọ̀ á nítorí wípé wọ́n gbé ọmọ olóyún wádọ̀ rẹ títí rọbí láti oṣù 7 aláti ọjọ́ 7 tí gbogbo hospital láwọn kọ̀ ọ́, wọ́n á gbé wádọ̀ rẹ. Ó ti báwọn, ọwọ́ á náwó sí báyìí, ọwọ́ á ní máa bímọ náà nísìnyí, ó sì bí kọ́ wá ti torí pé o ṣé bí Ọlọ́run fi pọ́n ọlé, ọwọ́ á ní káwọn èèyàn máa kó olóyún wá, ojú ó tì ọ padà, èyí ó kú sí Ọlọ́run púpọ̀. Sọ́dọ̀ ní ẹyọ̀kẹ́ tó ọ̀rá fi ṣe kàrámà fún ọ ni, ẹyọ̀kẹ́ ni máa mú mi sí, ó ṣòro àmọ́ gba yìí rẹ̀. Òun lọ́fà tó yẹ pé o gbọ́dọ̀ jẹ́ kí kèfèrí kọ́kọ́kọ́, o gbọ́dọ̀ kọ́kọ́ pitú tiẹ̀, kèfèrí kó tó pa tiẹ̀, òun ní ọkọ̀ pa tiẹ̀. Ọ wà ní sẹ́kọ̀ jù báyìí náà lọ, wọ́n ẹ̀ṣẹ̀ wa ránṣẹ́ pọ̀ lọ́wọ́, Ọlọ́run ẹ̀ṣẹ̀ wá dé bí Musa ṣe sẹ́nu.
Qala bal alqu.
Alámúsá ní balẹ̀ àlékún ẹ̀yẹ ju ti rẹ̀ ẹ̀pìtú ọwọ́ yìí. Fàyídà hibaluhum wà ìsíyuhum yukhayyalu ilayhim min sihrihim annaha tas'a. Fàyídà hibaluhum àrùkùndé jọ wá Jámù abúlù nù ní hibal, jámù habulu, ó ti báwọn àwọn okùn pàrọ̀ wọn wà àìsíyò, jámù àzọ àìsíyò, àti àwọn ọ̀pá kéékèèké tí ń bẹ lọ́wọ́ wọn. Yukhayyalu ilayhim min sihrihim. Ó bẹ̀rẹ̀ sí pàfọ́ọ̀mù, ó bẹ̀rẹ̀ sí pàfọ́ọ̀mù, ọgbọ́ òde khayal, ọ pàfọ́ọ̀mù torí àwọn ejò tiwọn àti gbogbo kíní wọn àti gbogbo nǹkan tí ó dà wọn. Ó bẹ̀rẹ̀ sí ń jáde díẹ̀díẹ̀, òun ṣẹ̀ṣẹ̀ ń pàfọ́ọ̀mù díẹ̀díẹ̀ ni. Ó ti bá wọn nkọ́kọ́ ń di bí kíní kan díẹ̀, okùn kọ́kọ́ ń rí okùn gbọ̀ ya ń padà ń rí tọ̀hún ẹ̀ àwọn fẹ́ẹ̀kì nù tí Musa òun jọ̀ palẹ̀ báyìí ń di original ni. So ọwá di pé anna ha tẹ̀sẹ̀ á.
أنها تسعى.
Gbogbo ẹjọ́ wa bẹ̀rẹ̀ sí ṣe báyìí, bẹ̀rẹ̀ sí ṣe báyìí. Àwọn èèyàn wá sún sẹ́yìn, àwọn òpìnà yẹn má sún sẹ́yìn, kò ní dọ́dọ̀ yín, ọ̀dọ̀ Musa ló fẹ́ lọ. Ọ̀yà pàfọ́ọ̀mù tiẹ̀ ká gbọ́, òun la pàfọ́ọ̀mù yìí, jẹ́ kí n tí ń bẹ lọ́wọ́ tí àti tiwa yìí, jẹ́ kí wọ́n jọ kóra wọn káwé yìí tí òun ní.
أوجس في نفسه خيفة موسى.
Ọ̀kẹ́ tó rè àwùjá fi nafsi khifata Musa. Ìjọ tí Ọlọ́run karama bá fẹ́, tá àfa bá fẹ́ dán karama wò, ọgbọ́n fọkàn balẹ̀. Bẹ́ẹ̀ ni gbogbo àfa tí ó bá dán karama wò, tó bá fọkàn balẹ̀, Ọlọ́run kó padà lẹ́yìn rẹ̀. Torí nu tọ́lọ̀ máa fẹ́ ni wípé khawfan wa tamaa lọ́lọ́run ní ìdìjú láyé. Òde wúrọ̀ bàkún khawfan wa tamaa, ọ máa bẹ̀rù, ó sì máa ràn kàn pé Ọlọ́run mo mọ̀ pọ́ ṣàánú mi, àmọ́ ẹ̀rù ń bà mí. Ọmọ pọ́ pọn mi lé, àmọ́ kò ní dògùdà kankan ló ṣe mọ́ báyìí, ṣẹṣẹ́ mi gbé báyìí, toró tún wò pé ṣẹṣẹ́ rẹ gbé. Àwọn kan ní ẹ sọ mẹ́ èjì wọn mọ̀ pé Ọlọ́run bẹ lẹ́yìn mi. Ọlọ́run lè má bọ̀ Ọlọ́run.
Ọ̀nà pàlú ọ̀nà.
Bẹ́ẹ̀ mọ́ sọ o, ọ̀n fọlọ́run, àyè fọlọ́run, àyè fọlọ́run ṣègbéraga, àyè fọlọ́run ṣègbéraga. Ó ti yé báwọn, òun lọ́ fà tí ẹ̀rù bíbá Musa.
قلنا لا
Ìgbà tí ẹ̀rù wá bà Musa, qulna la takhaf, àwa la ṣẹ̀ṣẹ̀ wá sọ fún wípé má bẹ̀rù mọ́ wà mí, ebe mi rèé Ọlọ́run. Ìgbà tí Musa sígnà Ọlọ́run pé Musa la takhaf, fọkànbalẹ̀, mọ́ wà lẹ́gbẹ̀rẹ̀.
إنك أنت الأعلى.
Kọ́sìm.
Akramakumullah.
Musa yìí tí ń wí ni tọ́lọ́run ti gbé kọ́ọ̀pù fún Musa yìí wí ni Ọlọ́run ti gbé kọ́ọ̀pù fún. Innaka antale àlá, ẹ̀wọ̀n nǹkan antale àlá, ó ti wí, you are a winner. Ah, Musa ní I'm a winner, you are a winner, ó ti wí ni ebi mi lẹ́gbẹ̀rẹ̀ yìí, ibi èmi Ọlọ́run bá wà, winner lèmi Ọlọ́run máa jòkó tì, èmi yìí jòkó tì loser. Ẹ lè bá Ọlọ́run lọ́dọ̀ loser láyé. Musa, you are a winner, I'm a winner.
You are the winner.
You are Eh?
You are the winner.
Ṣé tọ ṣé ìsọkú, ṣé gbogbo ohun tí ìsọ látara ìsọkúsọ yẹn bó ni?
Ìsọkúsọ kọ́ o.
Eh?
Ìsọkúsọ kọ́ o. Àmọ́ torí àwọn tí ó nẹ́gbù yín.
Torí àtọ́ nàkúdù mi bó tiẹ̀ nàkúdù mi ó sàn rẹ̀ ni. Ah, tọba sá ti gbọ́ winner àbí ebi dì ee bákan náà ni kọ́ máa mú sí Kọ́sìm.
Innaka anta al-a'la.
Ẹ ń bọ̀. Ọlọ́run ló ti wí nínú ni, Ọlọ́run wí nínú ó ti wí ní. Ok, báwo ni kó wọ́n wá sí Ọlọ́run?
Wa alqi ma fi yaminika.
Wà á lè kí máa fi ẹ̀mí níkà ìwà Musa, torí gbàtẹ́rù bá Musa, Musa àwọn ti pé ọ̀pá àwọn iṣẹ́ tuntun ṣe ní làákàyè ti sá lọ. Ọlọ́run wá sára létí kí wà á lè kí máa fi ẹ̀mí níkà.
Ma fi yaminika.
Ọ̀pá rẹ̀ tó Musa wọn tó tọ́ tẹ́ bó ti tẹ̀sí ẹ̀ lẹ́ẹ̀mejì, ọ̀tẹ̀sí ẹ̀ lọ́dọ̀ mi, ọ̀tẹ̀sí ẹ̀ lọ́dọ̀ Fìràwùnà náà, ó tún wá gbàgbé ọ̀pá, ìbẹ̀rù ti mú ọmọ bẹ̀rù Musa. Aliki máa fi ẹ̀mí níkà jùlẹ̀.
Tẹ̀lé fún ma.
Tẹ̀lẹ̀kọ́ fún máa sọ̀nà jùlẹ̀ kókó gbogbo ohun tí wọ́n ṣe ń kókó gbogbo ẹ̀mí lẹ́ẹ̀kan náà.
Ẹ̀nàmá.
Ìnàmá sọ̀nà kẹ́ẹ̀dù sáhìrì. Ẹ̀wọ̀n Ọlọ́run ṣe wá jára kí wọ́n lọ́dọ̀ Musa, ìgbà ọlọ́kan Musa balẹ̀. Musa náà rò pé òdìjì náà ni Ọlọ́run wa ní ìnàmá sọ̀nà kẹ́ẹ̀dù sáhìrì. Torí èyí tí wọ́n ṣe wọ́n kàn tó nǹkan pọ̀ ní idán lásán nìyẹn tí wà lóríjìnà. Wọ́n láàyò fún lè hún sáhìrù àì sọ àtà. Gbogbo onídán wọn ò ní jèrè bí gbogbo bá wà. Bárò Kùránì ti wí nù.
فألقي السحرة سجدا.
Nígbà tí Musa ju kíní ọ̀pá òun lẹ̀ tó jù lẹ̀, àbá tọ́pa Musa dìde tó ń ṣe báyìí, bẹ́ẹ̀ ni ń tu, bẹ́ẹ̀ ni ń tu. Tẹ́ nígbà tí nígbà gbogbo wọn kọ́kọ́ sásẹ́yìn náà, àwọn ń pè é pé ẹ̀ ṣe kíní ọ̀yá ẹjọ́ ẹjọ́ ẹjọ́, àwọn sì wà ní ẹjọ́ wọ́. Tẹ́ nígbà tí ejò Musa tó ń tu bí ṣe ń tu nǹkan sáwọn ejò, gbogbo nǹkan kí nǹkan tọ̀hún la, Gbogbo wọn sì ogun wọn sì gómù mọ́ bí wọ́n wà, wọn ò lè gbéra. Ọkọ̀kọ́ tu sí wọn náà, ó tu ń bò tu wọn dọ́dọ̀ kó wa tẹlifọ́fù máa sọ̀nà wò.
ما صنعوا.
Tọ́ba dọ́dọ̀ eléyìí, tọ́ba lanu pa báyìí, yóò gbé yóò mì ní. Tọ́ba dọ́dọ̀ eléyìí, tọ́ba lanu pa báyìí, yóò gbé yóò mì ní. Bọ́ba débi eléyìí, tọ́ba lanu pa tẹlifíṣẹ́ lanu pa, gbogbo wọn sì ń pé yéé, àgbákò dé. Nígbà wa kó gbogbo ẹ̀mí tán, fa òlìkíyà sahara
فألقي السحرة سجدا.
Ṣé a mọ̀ pé Fìràwọ́nà sì jòkó àbí? Fáwọn lè kí àṣà sòsú jàdá ní gbogbo àwọn tó pidán, gbogbo àwọn tó pidán tó yẹ pé àwọn náà lálágbára, kọ̀ sálágbára mí kan lẹ́yìn wọn, òlìkíyà sùjàdá, gbogbo wọn kàn fẹ́rí kalẹ̀ lẹ́ẹ̀kan náà ni.
قالوا آمنا
Na bi rabbi Haruna wa Musa. Fàwùlìkíyà zahara tó sùjàdá qalu amanna bi rabbi Haruna wa Musa. Gbogbo ọba fẹ́ ní kẹlẹ́ mọ́ ni àgbà fún Ọlọ́run ọba Haruna àti Ọlọ́run ọba àwọn Musa, àgbà fún ìwọ lọ̀gá lóòótọ́, àsọlọ́run lọ́rùn lóòótọ́, àṣẹ gbogbo ohun tí ń bẹ lọ́wọ́ wa àṣẹ rọ ni. Ibẹ̀ lè ní Fìràwọ̀nà ti gbóná.
Qala.
Fìràwọ̀nà bá ogun wọn síkú lẹ́yìn Fìràwọ̀nà, wọ́n wá lẹ́yìn Musa, wọ́n fi ní kẹlẹ̀, wọ́n là di tiẹ̀, ọkà àwọn kọ̀ọ̀kan lẹ́yìn Fìràwọ̀nà o.
Qala.
Gbogbo wọn kọ́, àwọn kan pé kò sí bí eléyìí bó ti wà tí òun ní láwọn sọ̀pọ́tà díẹ̀díẹ̀. Sọ̀pọ́tà ikú láyé eléyìí ibú tán, yóò ṣẹ́kù díẹ̀. Àwọn kan, àwọn alágídí, àwọn sì wà pé lóòótọ́, àmà pé lóòótọ́ Ọlọ́run lọ́rọ̀ àwọn àní padà, àdẹ ní padà lẹ́yìn ọ̀gá, aláwọn ní padà lẹ́yìn ọ̀gá. Àjọjẹ léwé àwọn daṣọ kíní kan bóra, tọ̀gá làwọn máa ṣe. Fìràwọ́nà bá sọ̀rọ̀ fún àwọn tí wọ́n kù lẹ́yìn rẹ̀ dọ̀dọ̀ Musa.
Amantum lahu.
Amantum lahu, ẹ gbà á gbọ́, ẹ sì gbà fún Musa, ẹlẹ́ẹ̀dì fáǹsì Musa kọ́bùlà àní àdánilàkún. Ẹ bá tiẹ̀ lọ́dọ̀ rẹ̀, ká nípa rẹ̀ ká yín lóòótọ́, tẹ́ lọ́dọ̀ rẹ̀ lóòótọ́. Ebe mi ní yọ̀ǹda fún yín pé ọlẹ́ ẹ lọ, ẹ gbà yọ̀ǹda, ẹ sì kú lẹ́yìn mi, ẹ sì lè bá Musa àti Haruna.
Innahu.
Musa yìí lakabirukumul ladhi allamakumus sihra. Ẹ ti rí pé ẹ rí iná tó ju dá lọ́kọ́, òun lọ ga yín bí idán nísìn, àyè bẹ́ẹ̀ kọ́, idán tó ń pa ó gbé náà ti yín bí òun lọ ga, ẹ wá lọ́dọ̀ rẹ̀, gbogbo yín ti ṣe àgbákò.
Fala.
Ọkọ tí àná àìdíyàkùn ege ọwọ́ yín wà àríjúlà kún mẹ́lẹ́kẹ́ láàfin. Bí n bá ti ń gé ọwọ́ ọ̀tún yín, sì máa gé ẹsẹ̀ òsì.
Wala usallibannakum.
Fi jùsù ìnàkàlẹ̀ ìwà kàn yín má bí gùkùté làbídùn ẹsẹ̀ yín lálórí síbẹ̀.
Wala
Tàlámùnà ayúnà àṣà àdùn àbáàbà wà àbọ̀ká. Wàlá tàlámù, ẹ padà wá mọ̀ ayúnà inú èmi àti Musa àbínú èmi àtọba rẹ̀ tọ́lọ́run, ayúnà àṣàdùn àṣàbà, ẹni bá mọ̀ yà á jẹ tọ́ mọ̀ yà á fi jẹyàn, ṣe bí yà lẹ bẹ̀rù ẹ̀ ń fi lọ́dọ̀ ẹ̀ àwọn àwọn ẹni tọ́ mọ̀ yà á fi jẹyàn wá àbùká, á sì mẹni tí ó ṣẹ́kù. Ẹ̀wọ̀n kan ẹnu gbólóhùn tí Fìràwọ̀n tó sọ yìí nìṣẹ́, ó tún fi lé àwọn ẹni tí ó ṣẹ́kù, àwọn ẹni tí ó kù láyé fúnra wọn. Inú Musa tẹ lọ́dọ̀ rẹ̀, àtẹ̀yìn àtẹ̀mí àtàwọn tó tẹ̀lé mi díẹ̀ tó kù lẹ́yìn mi, àwọn ẹni tí ó lulẹ̀ yìí pẹ́, àwọn ẹni tí ó kù nílẹ̀ fúnra wọn.
قالوا لن نؤثرك على ما جاءنا من البينات.
Làwọn tí wọ́n jẹ́ òpin náà yẹn tẹ́ mọ̀ pé àwọn ti rí confam, àyẹ̀bẹ̀kọ́ wọ́n lẹ́yìn Musa. Ńgbà Fìràwọ̀n náà wá sọ bẹ́ẹ̀, wọ́n wá ní lánàá síraka, lánàá síraka, ẹ̀wọ̀n nǹkan a lè fọ́ fún ọ, lánàá síraka, a ní tẹ̀lé ọ, lánàá síraka, a ní gbọ́lá fún ọ, lánàá síraka, a ní gbé òṣùbà fún ọ, àlàmájá àná minal bayyinat.
على ما جاءنا من البينات.
Òdodo ló dé ojú hàn yìí, òdodo ló dé yìí.
والذي
Ń bọ̀ ká tó wá gbé ọlá fún ọ lérí òdodo tó dé. Wálẹ̀dí fàtàrà náà, wàlẹ̀dí fàtàrà náà, méjìlá ẹ̀tù kọ́ sí, ẹ̀tù ní màtúfù, ẹ̀ sì tún ní kàsámì, méjèèjì ní ẹ̀tù. Lánàá síraka alámájá àná minalbayyinati wà lánàá síraka alálẹ̀dí fàtàrà náà. A ní gbọ́lá fún ọ ju òdodo tó dé bá wa lọ, a sì ní gbọ́lá fún ọ ju ọba tí ó dá wa lọ. Tútù kan. Lánàá síraka alámájá àná minalbayyinati, torí ẹ̀yọ́ ọmọ akéwù ni o, minalbayyinati, A ní gbọ́lá fún ọjọ́ tó dé wá bá wa nú òdodo lọ. Walladhi fatarana, àfi ọba tó dá wa búra. Méjèèjì náà nù, tútù méjì náà lọ́lọ́.
Masha Allah.
Tó yẹ ti gbọ́ báwọn èèyàn kẹ ẹ́. Fàkìdì máa ń takọ́ ọdí ntọ́ bá wù ọ́ lẹ́jọ́ tó fẹ́ dá fún wa, ọba gé wa lọ́wọ́ kò gé wa lẹ́sẹ̀, gbogbo àrà tó bá wù ọ́ dá. Ìnàmá tẹ́kìdì àti ilé àyà tàdùnníyà. Tẹ́bẹ́nu ayé yìí nìkan náà ni gbogbo ìyà tó fi jẹ wá. Ibi tá a bá dá kìámà, ibi Musa ti là ń lè gbádùn Musa níbẹ̀ ni ẹ̀hẹ́n jíájìyà ayé ká máa lè gbádùn ọ̀hún.
Inna amanna bi rabbina.
Àwa gbọ́ Ọlọ́run ọba tó dá wa gbọ́.
Liyaghfira lana khatayana.
Kó fèrè gbogbo ẹ̀ṣẹ̀ tá a ti ṣẹ̀ jì wá.
Wa ma akrahtana alayhi.
Mínà zèrè gbogbo idán tó ẹ pé wọ́n lọ ń fọ́ sí wa, ìwọ lọ ń fọ́ sí wa pé a máa padà ká máa ṣe kèfèrí sọ́lọ́run, Ọlọ́run kó fèrè jì wá.
Wallahu khairun wa abqa.
Ọlọ́run ọba wa náà lọ́ba tó lóore. Ìwọ Fìràwọ́nà ó padà tán, Ọlọ́run ọba ní ó ṣẹ́kù. Ọlá rẹ̀ ó padà bọ́, Ọlọ́run ni ò ní bọ́. Iyì rẹ̀ ó padà tán, iyì Ọlọ́run ni ò ní tán. Agbára rẹ̀ ó dọ̀lẹ́, agbára Ọlọ́run nìkan ni ò ní dọ̀lẹ́.
Innahu man ya'ti rabbahu mujrima.
Àwọn òpìdá tí wọ́n gba tọ́lọ́run lẹ́nu sí, àwọn náà tún ń ṣe wáàsí fún Fìràwọ́nà wípé innahu, èyí tó ṣẹlẹ̀ ni pé màníyà ti rábà ó mujrima, ẹni ọba bá Ọlọ́run ọba tọ́lọ́ àlìkìyàmà tọ́lọ bá Ọlọ́run pẹ̀lú pọ́yàpò kí ìsọlọ́run.
Fa inna lahu jahannam.
Jahannama ni Musa nírú ẹni bẹ́ẹ̀ yọ padà sọ̀kalẹ̀ sí. Láyé mọ́ tún fi ìhà wàlà yàháyé. Oníkún bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni òsì ní sẹ̀mí. Ìwọ Fìràwọ́nà àti wọ́n àtàwọn tó tẹ̀lé bẹ́ẹ̀ bá kú Jahannama lẹ́ padà wọ̀. Fìràwọ́nà lẹ́mìí ó ní bẹ́ẹ̀ ni wọ́n ní bẹ́ẹ̀ làwọn wí.
Wa man ya'ti mu'mina.
Àmọ́ àwọn tó bá wá dé bá Ọlọ́run ní mùmínì òdodo,
Qad amila salihat.
irú ẹni bẹ́ẹ̀ ló ṣe dáadáa parí.
Fa ulaika.
Ọ̀kẹ́ àìmọye wọn láhùnmọ́ dárajà tó léhùn lé. Àwọn ni wọ́n ní daraja tó lè rúlà, àwọn ni wọ́n ní high class, àwọn ni wọ́n ní bí ó ga jù. Ibo ni bí ó ga náà bí ó bá yí ọ Fìràwọ́nà jannati Àlìjánà onídẹ̀ra yẹ̀dẹ́kùlù àbí
Jannatu adni. Tajri min tahtiha al-anhar.
Tí akérèmọdò ń sàn lábẹ́ rẹ̀ ní ọ̀jẹ̀ tiwa, a sì máa bẹ́ńbẹ́ lọ gbére.
Dhalika jaza'u man tazakka.
Òun lẹ̀san gbogbo ẹni tó bá mọ́, tó bá fọrọ ẹ̀ mọ́, tó sì kú òun bí ẹ̀ṣẹ̀. Naam.
Walaqad awhayna ila Musa an asri bi ibadi.
Àwa ránṣẹ́ sí Musa ìgbà tí Fìràwọ́nà bínú lọlé, tí gbogbo kálukú lọlé pé ẹjá máa wò bọ̀ wá. Immediately lẹ́ẹ̀kan náà làwọn àjọ fìrà, àwọn àjọ Musa tí wọ́n tẹ̀lé àwọn òpin náà wá ní wọn Musa, àwọn fẹ́ kó kó wa kú lẹ̀ yìí torí eléyìí ibú gbogbo ń ta sọ́lẹ̀ kan kan sọ́bẹ̀ ni ó ti bá wọn ó lè dọ̀la kó ní wọ́n máa pa wá, àmọ́ wà tọ́gà máa wù eléyìí ibú lọ̀gá àwọn ó ti afẹ́ kó kọ́ rescue àwọn kú ní mọ́sàrì yìí. Níbo lọ́wọ́ akó àwọn lọ? Musa ní kò ní lọ sí Palestine, kò ní lọ Palestine.
Hayyakumullah.
Mo sọ pé Palestine yẹ mantikọ̀ ní inú àmàna ti kò ṣáà. Palestine ní gbogbo àwọn ànábì Ọlọ́run, mo sọ fún ọ pé ibẹ̀ ni gbogbo wọn lò.
Bẹ́ẹ̀.
Ẹ wà ẹ kò yín lọ bẹ̀, ọ akùkùn kó wọn jáde. Nígbà àwọn fẹ́ kó wọn jáde, èrò ti kan Fìràwọ́nà pé wọ́n ti fẹ́ sá kúrò náà lò. Fìràwọ́nà ti get ready àwọn security tiẹ̀ náà kalẹ̀ tí wọ́n tún jọ lé, wọ́n máa lé wọn, wọ́n sáfẹ́ rí pé òun pa gbogbo wọn. So ibẹ̀ láti bẹ̀rẹ̀ alkọ̀ wa ní èyí tí ń bọ̀ wá. Bí wọ́n ti jáde, bí Fìràwọ́nà náà ṣe kó àwọn ọmọ ogun tẹ̀lé, ntọ́ padà ṣẹlẹ̀ lójú ọ̀nà, fíìmù tó ṣẹlẹ̀ lójú ọ̀nà ńgbà wọn dójú ọ̀nà, a máa gbọ́ eléyìí. Àmọ́ bá lọ bí àyà kan bóyá Súrátù Yúnúsà kẹfì sàǹfààní fáyé ká tó parí ẹ̀, magaribi ti wọlé yẹn. Àmọ́ ẹ̀kọ́ tá ń kọ́ yìí, ẹ̀kọ́ tọ́lọ́hún ni, Al-Qur'an náà là ń kà. Ẹ̀ bá ń wo àyà tí ń wí pé falamma alqaw qala Musa ma ji'tum bihi sihru inna Allaha sayubtiluhu inna Allaha la yuslihu amala. Ẹ bá wo súra wọn náà. Wọ́n fẹ́ kájú ẹ̀.
Qala Musa ma ji'tum bihi sihru.
Ẹ̀hẹ́, bá ń wáyà náà súra àyàwó.
Inna Allah
La yuslihu amala.
Ìjọ gbà tí Musa ju ọ̀pá lẹ̀, ta ló fẹ́ ju ọ̀pá lẹ̀? Òun kó tó ju ọ̀pá lẹ̀. Falamma alikaw, gbà táwọn ju ọ̀pá tiwọn lẹ̀, tó dìgbà tí Musa fẹ́ ju tiẹ̀ lẹ̀, ntọ́kọ̀ wí ni pé máa jí ìtòbi èsè irú inna Allaha sayubtilu. Gbogbo idán tẹ́ ẹ pa kalẹ̀ yìí, gbogbo ń tẹ́ ẹ jù kalẹ̀, gbogbo itú tẹ́ ẹ pa kalẹ̀ yìí àti gbogbo aburú tí ń bẹ ńlẹ̀ yìí, Ọlọ́run ó bà á jẹ́ nísìn. Inna Allaha la yuslihu amala al-mufsidin. Ọlọ́run ò ní tún iṣẹ́ oníbàjẹ́ ṣe, èèyàn bú, Ọlọ́run ò ní tún iṣẹ́ rẹ̀ sí láyé. Náà àwọn àfa wa tójú bọ̀, wọ́n sojú kòkòrò ẹ̀, wọ́n padà wá bá wípé odidi okọ̀ náà, odidi àṣírí ńlá kan ní. Ẹ̀jẹ̀ sáré ju yín wọlé àfáǹfààní fún àṣírí méjì ní jùlẹ̀ láìpẹ́, ìjù kan lẹ̀ lónìí, ìjù kan lẹ̀ ní ẹjọ́ Monday, ẹjọ́ Tuesday táṣà halkọ tá a bá ti débi tí fèrè àwọn náà, ibi tó wọn àti Musa tọ́lọ́run tán ti pitú, ibi tú ni Musa tún sa ó kọ́ Ọlọ́run kan bẹ̀, àtúnyìn wọn náà fún wa. Àmọ́ eléyìí fún àǹfààní gbogbo èèyàn tó rógun ọ̀tá, gbogbo ẹni tí ń rógun ìdílé, abẹ́ni tí ń rí wàhálà, abẹ́ni tí ń bẹ lẹ́nu iṣẹ́ kan táwọn kan gbógun tì, abẹ́ni tí ń bẹ láàyè kan táwọn kan ń dààmú ẹ̀ tí wọn ò jẹ́ ó gbádùn, abẹ́ni tí ń bẹ nílé ọkọ tí wọn ò jẹ́ ó nísinmi, àbí ọmọ ọkùnrin tó ṣiṣẹ́ tó ẹgbẹ́ nu fámìlì rẹ̀ ni wọ́n ti ń di lọ́wọ́ ọkọ mọ́ fi ráyè lọ, dábàá pé oògùn ni wọ́n ń sàṣì, tó bá fẹ́ pa gbogbo oògùn tí ń bẹ lára rẹ̀ tí wọ́n ti sàṣì, tó bá fẹ́ bàjẹ́, ìbùtọ́ọ̀lù sírù, ìbùtọ́ọ̀lù sẹ̀hẹ̀rì, ìbá gbogbo tí ń jẹ́ àṣàṣì jẹ́, òun náà ní bàṣàṣì jẹ́, òun náà sì ní anti àṣàṣì.
Masha Allah.
Òun ní ọba àṣàṣì tí ń bẹ lára jẹ́, òun ní òsì ní jẹ́ kó mi ọ̀wọ́ ara ọ̀gbọ́kọ́sìm yẹn wá ṣàlàyé ẹ̀ fún kó wá.
Ẹ ṣeun sà.
Áyà yìí, falamma alikaw kọ́lá jíìtù bí ìsìnrò inna Allaha sayubtiluhu inna Allaha la yuslihu amala.
Musa
Súrátù Yunus àbí? Súrátù Yunus aya 81. Súrátù Yunus aya 81. Súrátù Yunus aya 81. Falamma alikaw qala Musa ma ji'tu bi isiru inna Allaha sayubtiluhu inna Allaha la yuslihu Summa billahi alladhi la ilaha illa huwa, mo lò ó kò rí bẹ́ẹ̀ sí àfi tó o bá ṣe, mo yọ̀ǹda ẹ̀yẹ́yẹ́ ni.
Amala al-mufsidin.
Hayyakumullah.
Bí ta kéwúdé.
Akramakumullah.
Ewé àkókò láwà.
Ewé àkókò.
Bẹ́ẹ̀ ni.
Pẹ̀lú aya Suratu Yunus 81.
Èyí sọ pé 81 o.
Aya 81.
Aya 81 ibi tí hẹ́n nọ́mbà aya ní 81 o.
Aya 81.
Aya 81, Suratu Yusufu aya 81.
Yunus.
Suratu Yunus aya 81, òun la fẹ́ yọ aya yìí mẹ́.
Pẹ̀lú ewé àkókò.
Ewé àkókò mẹ́fà lẹ́wà.
Wóró mẹ́fà.
Bẹ́ẹ̀ ni, tútù lẹ́sìn wà.
Tútù ni ó jẹ́.
Ewé àkókò mẹ́fà yìí ọ wà ní kún wọ́n ha. Falamma alikau kọ́ọ̀lá Musa máa jí tùbí ziru inna Allaha sayubtiluhu inna Allaha la yuslihu amala al-mufsidina. Ó ní kún wọ́n hàn ní àdàdì Musa 107, 107.
107.
Àdàdì Musa nù. Ń gbẹ̀yẹ̀ pé Musa ni ọ́sà, òun lọ́lọ́run sì fún, òun ló sì fi ṣẹ́gun. Ó ti bá 107 ni wọ́n hàn, 107 ni wọ́n hàn ní àyà kan tí wọ́n sọ yìí. Tí wọ́n bá hàn 107, omi díẹ̀ lẹ́fìfọ́ níwọ̀n bá omi wọn gbọ́dọ̀ pọ̀ rárá. Lẹ́wọ̀n fún mi díẹ̀ fọ́, ẹ wàá wá ọṣẹ túláàsì kọ́ ni kọjọ́ ṣe dúdú, kò bá jẹ́ èyí tí wọ́n náà fi wẹ̀ lọ́ọ̀sì, àbí èyí tó bá fi wẹ̀ nínú àwọn, kò bá jẹ́ jọ́ì, kò bá jẹ́ happiness ọṣẹ, kò bá jẹ́ pé ẹni tó bá ti jẹ́, ó ní bí wọ́n ti máa gún ọṣẹ. Gọ́dọ̀ àwọn míì máa ń rí báyìí, wọ́n máa ń rí bàbá tí wàá ṣe báwọn. Ewé yẹn ló gún ewé márùn-ún nu mẹ́fà, ogun márùn-ún nu mẹ́fà, ewé àkókò ogun márùn-ún nu mẹ́fà. Tó bá gún dáadáa, ó ní fi nǹkan kan kún òun nìkan náà ni. Tó bá ti gún tó gún dáadáa, ó wá fi ọṣẹ òun kó, ó fi ọṣẹ òun po Ewé yẹn òun di gàrí nù, gàrí nù rẹ̀.
Ewé.
Tó bá jẹ́ wá fọṣẹ òun po àǹtútọ̀ hàn yìí, òun lè ṣe omi tí ó fi po ọṣẹ yẹn, òun lè so omi tó fi po. Ọba tí yàn tún bá ti débẹ̀, tó bá ti po, ó ti dagbára Ọlọ́run. Ó ti bá wọn sí yàn tún yẹ náà láfi ní kó mi ọmọ pọ̀ mẹ́ a ní kó mi ọmọ pọ̀ mi díẹ̀ tí ó fi ṣe déédéé tó fi po mi, òun náà lè kó tán. Tó bá ti wá fi po àwọn tó ti ṣe tó ṣe dáadáa, ewé àkókò ẹyọ kan tó kù, ẹ wá wá ike wáìtì, ẹ wá tẹ ewé àkókò òun sísàlẹ̀ rẹ̀, ẹ wá gbé ọṣẹ òun, ó ti bá wọn, ẹ jẹ́ ewé òun síjú sókè, ẹ wá kó ọṣẹ òun lé lérí. Kọ́sìm.
Akramakumullah.
Kóòrùn ó tó yọ làá máa wẹ̀. Wọ́n bá ti kásùbà àtẹ gbúram, òun kásùbà àtẹ gbúram, Lọ́lẹ̀ wẹ̀ ọ̀gbọ́.
Akramakumullah.
Lè wẹ̀ ọṣẹ yẹn tó o bá wẹ̀ fọ́ọ̀sì àkọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta, èèyàn rí bí oògùn búùn ṣe lè wọ́ wà lára rẹ̀ tí ò ní bàjẹ́.
Yóò jáde.
Ah, yọ bàjẹ́. Ah, yọ bàjẹ́, yọ bàjẹ́. Wọ́n ní ó sì rí pọ́ bàjẹ́. Mùjáràbù ni ẹ lè lò bẹ́ẹ̀, ó kọ́ Ọlọ́run ni. Bóun bá fẹ́ condemn rẹ̀, kọ́ condemn ó kọ́ Ọlọ́run. Ẹlẹ́ẹ̀kejì, kọ́ condemn ewé tó jẹ́ pọ́lọ́run lónìí, ó sì condemn ọṣẹ táwọn èèyàn ṣe tá a fi wẹ̀ bá a bá ní wẹ̀ mọ́. Ọ̀gbọ́kọ́ sí mẹ́tẹ̀ẹ̀ta wọn, kò sí nǹkan kan tó lè condemn mẹ́. Ẹ́ èké wa ẹ̀hẹ́n wẹ́ẹ̀ pé bolo ṣe pẹ̀lú ògùn Ọlọ́run ọ̀kan mú fún yín o. Kóòrùn tó jáde ni o, bọ́ọ̀rùn bá ti jáde àyíwẹ̀ kó tó jáde lè yẹn wẹ̀.
Akramakumullah.
Náà.
Àwọn tí wọ́n ní àwọn táwọn ò lè réwé ńkọ́?
Àwọn tó wọlé lórí àkókò.
Ẹ pé ìlú táwọn àwọn ò lè réwé.
Èmi ọmọ àlàyé sẹ́lẹ̀ mi ṣe òun. Àwọn padà tún gbọ́ omi léyìí tí ń bọ̀ wá tá a fẹ́ ṣàlàyé, omi tó ń bẹ tá a ṣàlàyé méjì lèyí tá a ṣàlàyé ń bi omi tí ń bọ̀ wá ní alukọ̀ tí ń bọ̀ tá a bá ṣàlàyé ẹ̀ méjì ni yóò ọ̀kan wúlò fún àwa tá à ń bẹ yà yìí, àwọn ò lè ṣe méjèèjì pọ̀. Àwọn tí ń bẹ lókèrè ẹyọ kan làwọn ò rí ṣe, àmọ́ àwa tá à ń bẹ yà yìí méjèèjì wọn ò lè rí ṣe. Méjì ní ṣàlàyé ibi èyí tí ń bọ̀ wá inú nákàlítà Nábì Musa tún tó lò. Àwọn tó sì wà lọ́hùn náà wọ́n lè rẹ́ni bá wọn ṣe.
A lè ṣe, a lè ṣe.
Ẹ̀hẹ́n, kó fi ránṣẹ́ ọbẹ̀ àfa rẹ.
Tó lò.
Ẹ̀hẹ́n, gbogbo eléyìí tá à ń fún ẹ túláàsì kọ́ ni kọ́ máa wá àwa ti jù ú lẹ́nu àfa rẹ tó ń lò ní Nàìjíríà, òun lọ́wọ́ sọ fún pé ọbọ̀ ṣe òun náà bá ti wo tó ti wo yóò ti rí ṣe bẹ́ẹ̀. O ti ọ̀kẹ́ yẹ pé àwa káàbọ̀ ṣe gbọ́ máa wá mi káàkiri àfa yìí dákun gbọ́ máa wá káàkiri dákun wá àbá táyé ṣe o ò lè gẹ́ẹ̀tì mi bọ̀rọ̀. Àfa rẹ ti ń bọ́ ṣiṣẹ́ gan-an, wọ́n bá ṣàlàyé fún àwọn ti mọ̀ ẹ̀hẹ́n tí ẹ bá bó ṣe jókè ta àfa ẹ bá wa ju sẹ́lẹ̀ ni kò sí tọ́ka pẹ̀lú pé àfa jókè ta kò jókè ta so bó ti rí nù ni. Ọlọ́run ó gbàdúrà gbogbo wa. Bẹ́ẹ̀ bá sì ló pẹ̀lú ògùn Ọlọ́run ẹ bá Ọlọ́run bẹ́ẹ̀. Ara nfààní tá a jẹ́ nbí sóràtù bí kísọ̀sù kísọ̀ Ànábì Musa, ara nfààní tá a tún jẹ́ mbẹ́ pẹ̀lú ògùn Ọlọ́run. Tá a bá ti débi tí Fìràwọ́nà ti ń bọ̀ yìí, gbáǹkọ́ gbi iṣẹ́ ńláńlá kan òun ní tún júlẹ̀ fún yín ẹ máa lọ lè lò. Ọlọ́run sọ wá ju halkọ tí ń bọ̀ lọ.
Àmín.
Ọlọ́run ṣàánú gbogbo aládùúgbò àwọn gbà, gbogbo ẹ̀yin tá a jọ jòkó halkọ lónìí, Ọlọ́run gbàdúrà kó wa, yọ gbàdúrà tiwa náà, yọ gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa, yọ ṣàánú wa, yọ rán àánú rẹ̀ sí wa. Ọlá àsìkò mọ́gírìbì táwa yìí.
Àwọn babaláyé kan bẹ tó wọ́n dá dúró lọ́tọ̀, babaláyége wọ́n á máa ṣàdúrà kí nǹkan kó mọ̀ ṣe wọ́n.
Allah.
Èyí ẹ̀dá.
Àwọn ọmọ bàbá Lágége táwọn máa ń ṣàdúrà kí nǹkan kan má ṣe bàbá.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run wọlá sí Abdulkadir Jilani kàdásálà òsì rà.
Babalágége gbogbo àtàbà 17 November báyìí, wọ́n á máa ṣàdúrà, wọ́n á máa ṣe sàárà nítorí
Gbogbo àtàbà ń ṣe. Wọ́n á máa ṣàdúrà wọn. Allahu Akbar. Bàbá Lágége wọ́n tún ṣe èmi léyìí tí ń bọ̀ yìí náà.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Èyí tí ń bọ̀ yìí, àwọn èèyàn ó ṣe àpọ̀lọpọ̀ nǹkan àdúrà púpọ̀.
Àwọn náà ti múra.
Kọ́dà àwọn kan ti ra ẹran táwọn pa, wọ́n fi ṣe wọ́n fi fáwọn èèyàn lóúnjẹ lọ́jọ́ bẹ́ẹ̀ tí bàbá Lágége.
Pẹ̀lú ògo Ọlọ́run. Tá a dáná tá a ṣe
Gbogbo ilẹ̀ Ọlọ́run wọn san lẹ́sùn olóore. Ọlọ́run ò ní tó àṣírí òǹkálùkù yín. Ọlọ́run wọn máa nífẹ̀ẹ́ yín náà o. Yóò jẹ́ bàbá Alágége ó gùn fún wa jù báyìí lọ. Àyẹ̀mí tiwa náà ó sì gùn, á tẹ̀lé wọn pẹ́ o, wọ́n jà ṣáájú fún wa pẹ́. Ọlọ́run ò sì ní jẹ́ wọn ọjà mọ̀nàfíkì ò ní jẹ wọn. Alibarikola Muhammad Rasulullah wàlá subahana rabbika rabbil izzati amma yasifun wasalaamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin.